منها أخرى منها خلق.
Kílárígbọ́ TV.
Ẹ máa bọ̀.
Ẹgbọ́n alá ẹ̀jẹ̀ tí wọ́n tẹ̀ wá mú ìmọ̀ báyìí.
Ẹnikẹ́ni ènìyàn kẹ́nìyàn ọkùnrin tàbí obìnrin, ọmọdé tàbí àgbà, tó bá jẹ́ pé òun ló ṣe é báyìí ní wàrà ṣẹṣẹ àkókò fún wa bá ẹ̀ ní kíákíá láìpẹ́ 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 wọ́n sọ fún wa báyìí. Ẹni tó wọ́n lè fi dé ọmọ yẹn wá ní wọ́n fẹ́ lọ́wọ́ wọlé yìí. Gbogbo ẹnikẹ́ni ènìyàn kẹ́nìyàn tó bá ṣe destiny báyìí láìpẹ́ láì jìnnà oníkàkọ́ lọ bá destiny.
Allahu Akbar.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi.
Ugly boy. Ugly boy.
Ẹ wo agbègbè bí ìbàdí. Bàbá ẹ bá wọn kúrò ní
Tàbí tẹ́ bẹ̀rẹ̀ díẹ̀.
Jáde jáde ń tiẹ̀ sókè ọ̀gá.
Kò lè kó ń bẹ̀ náà.
Kò lè kó àbíkó
Kò lè kó ń bẹ̀ bẹ́ẹ̀.
Orí ìsọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀yá.
Ẹ wá blade kẹfì jùlọ.
Kánò blade.
Bá sùn làwọn kó wá blade.
Ẹ kún yá
Ẹ jẹ́ kí ìjìká yẹn kó wá tàbá yìí díẹ̀.
Ẹ má wọ̀ ẹ má wọ̀. Gba blade. Àbá.
Ẹ yẹ ẹ sún ìjìká yẹn báyìí. Ara yìí
Ó ti ga ẹ̀.
Báyìí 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 báyìí.
Ẹ kú bẹ̀, ẹ kú bẹ̀, ẹ kú bẹ̀, ẹ kú ẹ kú bẹ̀.
Ẹ wò jẹ́ kó wọ́n lè wá bí.
Blade. Blade. Blade lélẹ̀. Ẹ bá mi. Ẹ kú bẹ̀. Ẹ kú Ẹ kú bẹ̀.
Ẹ mú. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ tà.
Ẹ kú bẹ̀. Lẹ́yìn ráyè kan.
Mo ti bẹ́ẹ̀ ni.
Lórí ẹ o.
Táyé.
Ṣọ́ọ̀ṣì.
Ẹ sọ́ọ̀sì.
Ṣọ́ọ̀ṣì bẹ̀. Ẹ wò. Wọ́n máa lọ bá àwọn ọ̀tá ìjà. Kó bá àwọn ọ̀tá ìjà kó fi ya wọn lórí, fi ya wọn mú, fi ya wọn gbogbo ẹnu.
Ẹ̀sùn mẹ́yìn.
Kó bá àwọn ọ̀tá ìjà.
Láti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ àkóńtọ̀ ìkólẹ̀ àgbàmọ́ pẹ̀tọ̀. Bẹ́ẹ̀ni, wọ́n gbà ẹ́ ni wọ́n ṣe ń fi mí hàn pé ẹni ṣe é kọ́ lọ́ọ́ bá kó tó di jẹ́ méje lẹ́nu lágbára lágbára Adésínà lágbára ọlọ́wọ́n ọba. Ẹ yẹ kú. Ẹ mo ti sinmi àfa. Mo ti sinmi.
Alákínà
Gbogbo wa.
وفيها نعيدكم ومنها نخرجكم
تارة أخرى.
تارة أخرى.
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم
ومنها نخرجكم
تارة أخرى. منها خلقناكم
منها خلقناكم
وفيها نعيدكم
وفيها نعيدكم
ومنها نخرجكم
ومنها نخرجكم
تارة أخرى.
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم
Ilẹ̀ má kò
تارة
Ẹ jẹ́ kó wọn kó kọ́ bàrá yẹn sun ẹ ká fẹ́ ó yà ẹ sun.
منها خلقناكم وفيها نعيدكم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
Ẹni tí wọ́n bẹ̀ tí ó parí. Àìmọye irú ẹ̀ ni ó ṣẹlẹ̀. Àtẹni tó fẹ́ tajà. Ọ̀gbẹ́ni ní ìlú ìdí ẹ̀. Kílẹ̀ kílẹ̀ ṣé ọmọ tó jẹ́.
Èrò gan ti pọ̀jù nílé ẹ̀ gan.
Wọ́n ní kò lọ́dọ̀ bá
منها.
Àwa kò Abdulhafiz láṣìírí. Àṣírí tiwa náà ní tú o. Gbogbo àwọn tá a gbọ́ tá a wá. Mi ò gbọ́dọ̀ má dé bẹ́ẹ̀. Wọ́n dúró jìnnà síra wọn. Ọlọ́run Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Nísìnyí. Fún Abdulhafiz àárán létí. Nísìnyí. Àlífà àbúrò. Ẹ̀jẹ̀ ṣe wọ́n bá ṣe tẹ̀lifíìn.
Àwọn ìṣòro sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Kúrò ní ọ̀dọ̀ àṣeítánì ẹni ẹ̀kọ́ ẹni ẹ̀gbẹ́ ẹni ajúlókò.
أي عبد العزيز.
Agbe ìrẹ́ Abdulhafiz.
اذكر ما أتى من الدنيا.
Rántí o, má ṣe gbàgbé orípa tó kúrò lé lórí nínú ayé.
إذا جاء ملكان منكر ونكير يسألك عن ربك قل لهم الله ربي.
Tí àwọn màláìkà méjèèjì ní tá a mọ̀ sí Múnkàrù àti Nàkírù tí wọ́n bá dé wá bọ̀ nínú sàárè tá a fi ọ́ sí yìí, tí wọ́n sì ń bi ọ́ pé ta ni Ọlọ́run ọba rẹ, má ṣe gbàgbé o, rántí kó sọ fún un pé Ọlọ́run ọba náà ni ọba ọ̀kan ṣoṣo, òun náà lọ́ba rẹ̀.
وإن يسألك عن نبي قل لهم سيدنا محمد نبي.
Tí wọ́n bá tún wá ń bi ọ́, àwọn màláìkà méjèèjì yìí tó ń bi ìrí Abdulhafiz wípé ta ni ìpẹ́ ta ń tiẹ̀ ní Ànábì Muhammad tó tẹ̀lé, sọ fún un pé Ànábì Muhammad òun náà ni òjíṣẹ́ Ọlọ́run ọba tó tẹ̀lé.
يسألك عن دليلك قل لهم القرآن إماما ودليلك.
Tó bá tún wá ń bi ọ́ wípé ìwé wo tiẹ̀ ló tẹ̀lé, ìwé wo ló ń tọ́ ẹ sọ́nà ní gbogbo ọ̀nà, sọ fún pé Àlùkùránì òun náà ni ìtọ́ka rẹ̀.
وإن يسألك عن قبلة قل لهم الكعبة القبلة.
Tó bá tún wá ń bi ọ́ wípé ibo ni òun dojúkọ kírun, sọ fún wípé ibi dojúkọ kan ṣo tí ọkùnrin àtobìnrin tá a jẹ́ mùsùlùmí àti mùsùlùmọ́ tá à ń kọjú sí kírun, ibà náà ni ibùdójúkọ rẹ̀.
وإن يسألك عن إخوان قل لهم المسلمون والمسلمات إخوانك.
Tó bá tún wá ń bi ọ́ wípé ta ni àwọn tó fi ṣe ọmọ ìyá nínú ayé tó jáde kúrò ń bẹ̀ yìí, sọ fún ọ wípé mùsùlùmọ́ lákùnrin àti mùsùlùmọ́ lóbìnrin náà lọmọ ìyá rẹ̀.
عبد العزيز.
Àtúntún ẹgbẹ́.
Abdulhafiz ti lọ. A ti wá lẹ̀bó. Àwọn ó padà.
ربك قل لهم الله ربي.
Ẹni tó wá látoko yóò kú padà sóko. Ẹni tó wá látèkó padà.
Tí wọ́n ń bi ọ́ wípé tàǹtí ẹ̀yìn ọlọ́ọ̀bà rẹ̀, sọ pé ọba Allah náà ni ọba rẹ̀.
Àwa náà. Àfi ká bára wa sọ̀rọ̀. Ọlọ́run. Ibo la bá yé dé? Ibo la yé lọ?
Bàbá tí wọ́n bí ó pé ta ni aṣáájú tó tẹ̀lé Muhammad tí í ṣe òjíṣẹ́ ìyá náà ló tẹ̀lé.
Bàbá wa Kéwúyẹmí, a kí wọn. Bàbá dáadáa, Bàbá wa Kéwú Dọ́là, a kí wọn.
Bàbá tí wọ́n bí ó dojúkọ kírun, sọ fún pé Kábà tí ẹnìkọ̀ọ̀kan wá ń dojúkọ kírun náà ló ń dojúkọ kírun.
Bàbá wa Àràúdí. Bàbá wa Támọ̀lá. A kú ara fẹ́ra kù. Kọ́dún ó jìnnà síra wọn.
A lọ síbi wáàsí.
A lọ síbi wáàsí.
Bàbá tí wọ́n bí ó pé kí ni ìtọ́ka rẹ̀, kí ló máa ń tẹ̀lé sọ fún pé Àlùkùránì òun náà ni ìtọ́ka rẹ̀.
Bàbá wa inú ìdán a kí yín o.
Bàbá wa Àràúdí.
Bàbá wa Àràúdí.
Ẹ wá bá wa sọ̀rọ̀
Ẹ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Ló fi sọ̀rẹ́ nínú ayé, sọ fún pé mùsùlùmí lọ́kùnrin àti
Wọ́n ní kí àwọn èèyàn kan máa bọ̀.
Ìyá ló tẹ̀lé ló ṣe lọ́rẹ̀ẹ́.
يا عبد العزيز.
Àtúntún ẹgbẹ̀lẹ́ ìkan sí ìyá Abdulhafiz. Má ṣe gbàgbé o.
إذا جاء ملكان منكر ونكير أن يسألك قل لهم الله ربي.
Tí àwọn màláìkà méjèèjì ní Múnkárù àti Nàkírù tí wọ́n bá dé wá bọ̀, tí wọ́n ń bi ọ́ wípé tàǹtí ẹ̀ ní Ọlọ́run rẹ, kí ló fi ṣe Ọlọ́run ọba tiẹ̀, sọ fún pé ọba Allah ọba ọ̀kan ṣoṣo náà lọ́ba rẹ̀.
وإن يسألك عن قل لهم سيدنا محمد نبيك.
Lọ́ba sì ń bi ọ́ wípé ta ni ta lẹni tó tẹ̀lé tó gbà fún jù, sọ fún pé Ànábì Muhammad òun náà ló gbà fún tó tẹ̀lé.
وإن يسألك عن دليل قل لهم القرآن إماما ودليلك.
Lọ́ba sì wá ń bi ọ́ wípé kí ni nǹkan tó ń tọ́ ẹ sọ́nà jù, sọ fún pé Àlùkùránì òun náà ni ìtọ́ka rẹ̀.
وإن يسألك عن قبلة اللهم الكعبة قبلتك.
Tọ́ba tí Tọ́ba tí wọ́n ń bi ọ́ wípé ibo ni ìwọ tiẹ̀ máa ń dojú kọ kírun, sọ fún wọn pé Kàábà tí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lọ́kùnrin tó ń dojú kọ kírun ní ọbẹ̀ náà ní ibùdójúkọ tiẹ̀ náà.
وإن يسألك عن إخوانك اللهم المسلمون والمسلمات إخوانك.
Tọ́ba tí wọ́n ń bi ọ́ wípé ta ń tiẹ̀ ló fi ṣe àwọn ọmọ ìyá lọ́rẹ̀ẹ́ lọ́kùnrin lóbìnrin, sọ fún wọn pé mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin iná ló fi ṣe ọmọ ìyá.
اللهم اغفر له.
Ọlọ́run dákun bá àforíjì.
ولا تعذبه.
Ọlọ́run dákun má jẹ́ ń yà.
بسم الله قل هو الله.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
Mo kí ọwọ́ wa Gẹṣin.
Akí bàbá wa Gẹṣin.
Abdulhafiz ti lọ.
Abdulhafiz ti lọ.
Àti wá yanrìnbó.
A ti wá lẹ̀bó.
Àwọn padà ń tiwa.
Àwọn ó padà.
Ẹni tó wá láti kó lóko.
Ẹni tó wá látoko yóò kú padà sóko.
Ẹni tó wá láti kó padà.
Ẹni tó wá látèkó padà.
Ṣùgbọ́n àwa náà.
Àwa náà.
Àfi ká bára sọ̀rọ̀ Ọlọ́run.
Àfi ká bára wa sọ̀rọ̀ Ọlọ́run.
Ibo la báyé dé?
Ibo la báyé dé?
Ibo láyé ń lọ?
Ibo láyé ń lọ?
Mo kí ọ̀wọ́ wa Kéwúyẹmí.
Bàbá wa Kéwúyẹmí, a kí wọn.
Mo kí wọn dáadáa.
Bàbá dáadáa, a kí wọn.
Mo kí ọba wa Kéwúdọ́là.
Bàbá wa Kéwúdọ́là, a kí wọn.
Mo kí ọba wa Àráúdí.
Bàbá wa Àráúdí.
Mo kí ọba wa Tanímọ̀lá.
Bàbá wa Támọ̀lá.
Akún aráfẹ́ra kù.
Akú ara fẹ́ra kù.
Jẹ́ kí ọdún jìn síra wọn.
Kọ́dún ó jìnnà síra wọn.
A lọ síbi wáàsí.
A lọ síbi wáàsí.
Bàbá wa Àìnú Rídọ̀, mo kí yín.
Bàbá wa inú rìdọ́, a kí yín o.
A fẹ́ lọ síbi wáàsí.
Síbi wáàsí.
Bàbá wa Àráúdí.
Bàbá wa Àráúdí.
Mo ẹ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Ìsàràbà ló yàn yín níṣẹ́ o.
Wọ́n ní kí àwọn èèyàn kan máa bọ̀.
Bàbá wa Àráúdí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.